That is not right about this one.
Really?
Ìyẹn àdùn tó yẹ pé láti gbà tó ti wà ní baby, like she's been taking care of you, doing everything for you. Mr. No, Mr. Chai, I don't like it.
Ẹ mọ̀ pé àtìlẹ́yìn máa ń di. Ọ̀gá àgbà tí wá síbi iṣẹ́ mọ̀ pé àṣebí suit mo wọ̀ wá. Ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ ẹ fọ́.
Ẹ mo fọ́, yeah.
Àsùnjí o.
Mọ́mì, ebi ń pa mí, mo ti jẹ nǹkan kan látàárọ̀.
Tó bá ti parí gbogbo nǹkan tí mo ní kó ṣe, kó lọ sùn. Talẹ́ àti tàárọ̀ ọ̀la, á pa gbogbo ẹ̀ pọ̀.
Gbogbo oúnjẹ ilé rẹ ti jẹ tán, ẹ wo bẹ ṣe wú ẹ ti.
Ó bàbá wa jà.
You just shut up and stop shouting at me.
Daddy, can I say something?
What's it?
Ẹ mọ rí ẹ sọ pé kó wọlé tó bá jólè nǹkan.
Tó bá ṣe pé ìwọ náà ní ilẹ̀ bá ká mọ́sàdé gbogbo mi, àwọn èèyàn máa ṣe é lànà.
Ọ̀bẹ gé ni lọ́wọ́, ajú ọ̀bẹ nù. Wọ́n ọ̀bẹ ti ṣe kọ́ tó máa ṣe o. Èmi ti ṣe eléyìí náà, èmi ni mi ò ní ṣe.
So ejò tó ń bọ́ nílé gbé ni.
Yes.
Ejò tó ń gbó nílé gbé ni mí.
Why you looking at my door like that? What is your problem?
What is your problem yẹn gan-an? Ara ẹ̀ ló wà. Wo ṣó máa jẹun àbó jẹun?
Hey, where are you taking my food to?
Nígbà tó dá mi lóhùn, èmi fẹ́ lọ gbóúnjẹ fún ajá ilé kejì ni. Bí ẹ máa ń gbó tó ń jẹ́ ká sinmi lójoojúmọ́, bóyá á jẹ.
The food I want to eat, do you want to go and give it to a dog?
Kí ni ìyàtọ̀ láàrin wa àtajá ilé kejì?
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn kí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yeah. Àlọ́ lọ àbọ̀ ń bọ̀, àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
Yes, mo ti try number ẹ̀, number ẹ̀ wà switch off.
Ok, tí ọkọ ẹ̀ kan.
Tọkọ ẹ̀ náà lọ ń sọ not reachable. Ah, kí ló máa wá ṣẹlẹ̀ báyìí? Bó ló máa wá wà báyìí sí báyìí?
Hello. Ibo lẹ wà? Mo wà lórí bridge. Okay, màá send location mi sí yín sìn. Are you sure? Please, please come for me. Please. My life is over. Why? Why? Why, Moji?
Mo wà relaxed, mo wà relaxed. Irú kí leléyìí? Why tó ṣe fẹ́ ṣe báyìí fún rẹ̀? Kò ní láti ṣe irú nǹkan báyìí. Kò ní láti ṣe irú nǹkan báyìí rárá rárá. I know. Mo mọ̀. Oh my God. Okay, òun nìyẹn. Oya, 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 park, park báyìí, park báyìí. Òun nìyẹn. Ah, God. Irú kí leléyìí báyìí? Ó ṣe. Alright. Yeah. Àbúrò mi, kí ló ṣẹlẹ̀? Àwọn tó bí láì, kí ló dé? Irú text message ló send sí mi yẹn náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló bá dé? Kí ló bá ṣẹlẹ̀? Ó mọ̀ kó ṣe, já máa lọ, já máa lọ, já máa lọ. Ó yá, dìde jọ̀ọ́ torí Ọlọ́run. Dìde. But kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ fi dípò fẹ́ para ẹ̀? Why?
Mo fẹ́ end miserable life mi.
Láìfẹ́, kí ló miserable nípa láìfẹ́? Kí ló ṣẹlẹ̀? Ṣọ́kọ́ kú mọ́ ẹ lórí ni? Àbí ṣé torí owó tó lose nígbà tó ṣe business yẹn ni? Kò tí ì le tó yẹn náà. Kí ló ṣẹlẹ̀ gangan náà náà?
It's over for me.
Over for you how? Kí ló mean by it's over for you? Ọlọ́run ní jẹ́ kó over for you. Má máa sọ̀rọ̀ báyìí, má máa já mi láyà. Ó já mi láyà náà. See, jẹ́ kí n sọ fún ẹ, sórí ilé ayé yìí, no matter what the situation might be, death is never the option. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́, jọ please, death is never the option. You need to understand that death is never the option. Eh? No, jọ̀ọ́ torí Ọlọ́run. Eh? Please, please, death is never the option. Ṣé o ti gbọ́? Má sunkún. It's okay. It's going to be fine. Ṣé o ti gbọ́? It is well. Títọ́ má sunkún mọ́. Má sunkún mọ́. Jọ̀ọ́. It is well. Ṣùgbọ́n má sunkún mọ́. Ṣé o ti gbọ́? Please. Sórí life èèyàn máa ní sùúrù ni. Èèyàn máa ṣe sùúrù ni. Kò sí okun kí wọ́n ru káwọ́ àròrò. Èèyàn máa ní sùúrù. It's not easy, but èèyàn máa ní sùúrù. Ó ti yé ẹ. Èèyàn máa ní sùúrù. It is well.
Èmi ni mo fà á. I did not take my time to understand and accept my husband's lifestyle.
Mojisola, may I ask you a question? What motivated you to insult me at them Adams' house?
But mommy, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò like bọ̀bọ́ yìí at all. Kí ló dé tẹ́ fẹ́ yẹ kí n máa wò bí pé ẹ̀ ń force mi kí n máa ṣe nǹkan tí mi ò fẹ́ ṣe?
Mojisola, can you just hear yourself out? That guy you are seeing is a certified aeronautic engineer. And he has a very bright future.
But mommy, future tèmi náà bright.
Sórí tí brightness méjì bá papọ̀ báyìí, àtọ̀run wá ló ti ṣẹlẹ̀. Yes, Mojí, you're not getting it right. Èmi, sórí Ọmọdé bá gbé igi nígbà báyìí, àgbàlagbà báyìí máa wo tó máa ṣubú sí ni. Èmi ti rí future yìí méjèèjì bó ṣe rí ni látọ̀run wá ni.
Àbò mọ́mì iṣẹ́ dọ̀rùn ni. Mọ́mì, ẹ stop ẹ now, ẹ stop ẹ.
Àgbàlagbà ni mí. I can see the both of you flourishing together. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ẹ̀ kàn máa bright, ó máa shine like a diamond. So you don't know.
Mọ́mì, mọ́mì, mi ò like gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí. Mi ò like ẹ at all, mi ò like ẹ bí pé.
Ẹ dúró, kí ló mean? No, kí ni nǹkan tó ń sọ mi understand ẹ, mo jíjọ ṣàlàyé fún mi ọkọ mi.
Mọ́mì, mọ́mì, I've lived my life for you. Yeah.
Eh?
Nígbà tí mo sọ pé mo fẹ́ lọ sí school l'Abuja, ẹni no, Èkó ni kí n ti lọ school.
Ṣé mi làwọn registrar tó pín ẹ síbi tí tán pín ẹ sí? Ṣé mi ni wọ́n?
Mọ́mì, bọ̀ ibi tẹ́ fẹ́ kí n ti lọ school ni mo ti lọ school. Nígbà tí mo ti fẹ́ ṣe course tí mo like láti ṣe, ẹni rárá o, course tí ó wà ní ọkàn títí yín gangan ni kí n ṣe. Kí lẹ tún fẹ́ kí n ṣe fún yín?
Ẹ bọ̀ tọkọ mi.
But mọ́mì, ṣe rí ọ̀rọ̀ marriage tá à ń sọ yìí? Kò possible. Mi ò dẹ̀ lè ever ṣe nǹkan tẹ́ fẹ́. Mi ò lè ever fẹ́ ẹni tí ẹ fẹ́ kí n fẹ́. No way.
Ah, ṣe mi ti gbọ́ mi.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gbọ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gbọ́. Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn bí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yeah. Àlọ́ lọ àbọ̀ ń bọ̀, àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
What's happening? Why is she not picking up?
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gọ́nà. Wrong turn, do not make it wrong turn.
Hello?
Àbọ̀ ń bọ̀.
Hey. Network. What's happening?
Aláìgbọràn àmọ́ sá kíjokíjo.
What's happening?
You just the feel fine, you the flenjo, ayé lóore flabush. Wé rántí pé ọ̀la ọ̀làjú òní lọ. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn.
O lè imagine
You just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gbọ́.
pẹ̀lú ọ̀rẹ́.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gbọ́.
Oh, please just get into the car. Let's leave here.
Ẹni ó tán tí wá bẹ́kùnbẹ́kùn bí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yeah.
Ọ̀gá ní mi ò gbọdọ̀ ṣí géètì fún èèyàn kankan.
Are you mad? Ṣé wàá òkè ṣá? Ṣé o mọ nǹkan tó ń sọ? Okay. Mo wà níta.
Mojí, and where are you coming from at this time of the night? I've been calling you all day.
Kí ni gbogbo ariwo tó fẹ́ máa pa yìí?
Èmi lèmi pariwo. Mo ti pe mọ́mì, wọ́n dẹ̀ sọ pé o ò sí lọ́dọ̀ wọn.
Àlọ́ lọ àbọ̀ ń bọ̀. Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń gọ́nà. Wrong turn, do not make a wrong turn. Àbọ̀nbọ̀ aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just
Mojísọ́lá.
the feel fine.
Mojísọ́lá, kí ni mo ṣe fún ẹ? What exactly have I done to you that made you hate me this much? Tó bá ní nǹkan kan tí mo ti ṣe tí mi ò mọ̀, tó ò nífẹ̀ẹ́ sí, tó ń dànù bí ẹ, sọ fún mi. I promise I will make amends. Look, I am ready to fix this marriage. Whatever it takes. You know how much I love you. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan. And there is nothing that can actually quantify the kind of love I feel for you. Just please. Sọ fún mi kí n lè mọ̀. Okay. Why don't we do it this way? Maybe, just, I mean, kọ́ mi bí mo ṣe máa gbé apá tí ó máa tẹ́ ẹ lọ́rùn. Kọ́ mi bí mo ṣe máa gbé ẹsẹ̀ mi tó máa dùn mọ́ ẹ nínú. Mo fẹ́ kó jẹ́ pé tí mo bá dàgbà, tí mo darúgbó, mo fẹ́ jẹ́ kó jẹ́ pé mo máa rí ẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
Akin, this is not about you. Wàhálà ti pọ̀ jù, kí ló dé? Ó rẹ̀ mí now. Ah, ó dẹ̀ ń rojọ́ rojọ́ látàárọ̀. Kí ló ṣẹlẹ̀? Ah.
Okay, Mojísọ́lá, please, teach me all you enjoy.
And I promise to enjoy it with you. To tell me about all your dislikes. And I swear I will never do anything close to it. Mojisola. Good morning, my love. Mojisola, I'm so sorry about last night. I never meant to upset you. And above all, thanks for the good sex. My love, will you now please tell me the things you want me to do differently?
Baby, we are fine.
Okay. I promise. Whatever you tell me you want, I will do. You just name it. Anything at all.
Are you sure?
Yes, 100% sure.
Okay. Ṣé wàá tẹ̀lé mi lọ síta?
Decision tọkọ ẹ make, báwo ló ṣe affect nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí?
All I wanted from him was to meet me halfway. Mo kàn fẹ́ kí ọkọ mi enjoy gbogbo nǹkan tí mo like ni.
Take it easy, má bínú. Eh? Má bínú. Take it easy, ṣùgbọ́n pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ní sùúrù, má bínú. I'm sorry too. Ẹ má bínú pé mo pariwo mọ́ yín.
Ó wà okay, mo understand, má worry.
Gbogbo nǹkan ń lọ déédéé. Àárọ̀ ọjọ́ kejì, ọkọ mi sọ fún mi, ó ní pé tó bá di alẹ́, òun máa gbé mi lọ sí club.
Really? Ọkọ ẹ sọ bẹ́ẹ̀?
Ẹ káàárọ̀.
Ó ṣí gate yẹn fún mi.
Yes, ma. Mo ní kó dúró dè mí tẹ́lẹ̀.
Yeah, má bínú, ó skip mind mi.
It's okay. Kó try kó tètè délé ni. Mo fẹ́ ká jọ lọ sí club. Yeah, I know it sounds strange, but like I promised you, I'm ready to do everything to make this work. So please, do accept my invite.
Nice day, yeah?
Ọ̀gá, mo ti gbogbo ẹ̀ ti wà ní ìyànjú, mo ti mú mọ́kọ̀.
Mo ti, okay.
Madam jẹ́jẹ́ o.
Inú mi dùn láti sọ fún yín pé àwa àti àwọn ọmọ onílẹ̀ yẹn a ti ṣe arrangement. Ní ìdá yìí ọ̀la, àwọn ìwé ilẹ̀ yẹn máa tó wa lọ́wọ́.
That's good.
And àwọn extreme estate wa tá ń tà, ó ti kọjá projected sales for the quarter. Kódà a ti tà ní ìlọ́po ìlọ́po. Madam, ẹ lè mọ bínú mi ṣe dùn tó o.
Sórí gbogbo nǹkan tíyàn bá ti plan dáadáa, ó máa ń lọ dáadáa ni. Anything tó bá fẹ́ ṣe láyé, tó bá ti plan ahead, ìwọ fi gbogbo ìtókù sọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa ṣe.
Àmín, àmín, àmín.
Excuse me. Really? Yes. Okay, jẹ́ kó wọlé. Okay. Ẹ mo wọlé padà sẹ́nu iṣẹ́ ẹ̀.
Okay, ma.
Kó lè ṣe gbogbo nǹkan tí ó necessary láti ṣe.
All right, ma. See you later.
Hey.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀ náà fà?
Mo wà okay o.
Eh? What's up with the smile? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló múnú ẹ dùn lénìí báyìí?
Kò sí nǹkan kan, inú mi kàn dùn ni.
Mo mọ̀ pé smile tí mò ń wò yìí ó yàtọ̀ sí normal you yẹn. Kí ló ń ṣẹlẹ̀?
Anyway, Akínjídé tèmi nìkan. Ọkọ ti tèmi nìkan ṣoṣo. Mo kàn ń feel pé ó ti fẹ́ máa change.
Change. Kí ló ń ṣe tẹ́lẹ̀ tí ò ṣe mọ́? Kí ló special nínú pọ́ńjẹ́jì?
Wo jẹ́ ká gbàgbé gbogbo yẹn, kò lè yẹ. Ẹ̀hẹ́n, how far? Gbogbo àwọn nǹkan tí mo order fún kan.
Gbogbo ẹ̀ ló ti dé o. Torí oṣù jẹ mí lówó náà mo ṣe ní pé kí n wá sí ìbàyìí kí n wá sọ fún ẹ pé kó wá sílé, kó wá mú gbogbo nǹkan tó bá fẹ́, kó wá select.
Èmi máa wá pick ẹ̀. Ẹ̀hẹ́n, alẹ́ yìí báwo ló ṣe máa jẹ́?
Alẹ́.
Fẹ́ ṣẹlẹ̀ lálẹ́.
Club.
Yeah.
Ah, èmi ò rò bí èmi máa ráyè lọ. Mi tí mọ̀, mo lè lọ, mo dẹ̀ lè má lọ because àwọn ọjà tí mo fẹ́ sort ó pọ̀. Mo ní a lot of deliveries tí mo fẹ́ ṣe. So màá ní láti sort ẹ̀ lálẹ́ yìí.
Okay. Èmi ni mi ì níṣẹ́, èmi ni mi ò ní ṣèpolówó, àbí mi ní wá sí ọ́fíìsì láàárọ̀ ọ̀la. Wo ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká jáde náà.
Ah.
Ah, ẹ jẹ́ ká jáde.
A ní pé máa rò ó, máa rò ó. Mi sọ fún ẹ pé mi ò ṣáà lọ, mo ní màá ṣì lọ ni.
Ẹ kò sí problem, fún mi fóònù, ẹ jẹ́ kí n wá àwọn nǹkan tó rà.
Wo ṣáà ní Instagram mi lọ́wọ́, gbogbo ẹ mo ti post sórí Instagram.
Gbogbo ẹ̀kọ́ ló máa post, tó máa tọ́jú àwọn nǹkan míì mọ̀ bóyá àwọn nǹkan special jù mí lọ.
Ẹ wo.
Hello, baby. I'm fine, and you? No. Nǹkan tó ń try láti sọ fún mi ni wípé a lọ sí club lálẹ́ yìí mọ́. Akínjídé, I know you won't stop disappointing me. Will you get out of my phone? But why? Akínjídé, why? Why? Kí ló dé? Kí ló dé tó ń treat mi báyìí?
Is there? Ah ah, kí ló ń try láti sọ? Èmi ti ready now. Ẹ dẹ̀ dá mi lóhùn, ẹ rí pójò ti fẹ́ rọ̀ ni. Èmi ti ready now, ibo lẹ wà? Oh, ẹ lọ nìyẹn o. No problem, má worry. Màá take care ara mi. Wò ó kúrò lórí fóònù fún mi jọ. Hello? Taxi, right? Mr. Kunle? Okay, tí ẹ bá ti dẹnu gate, ẹ kàn wọlé, kẹ́ wá sí straight down. Ẹ mo ń dúró dè yín ta. All right. Àwọn girls yìí, kí ló ń ṣe wọ́n? Ṣọ́ rò pé mi ò ní lè dá jáde ni? OAB, okay.
Màá mú lọ sí site lánàá. Àwọn contractor yẹn dẹ̀ jẹ́ kó yé mi pé àwọn materials tó kù kò lè tó wọ́n lò for the rest of the week. So a máa ní láti get àwọn materials kankan mà.
Ìyẹn ò kí ń ṣe problem. Ìyẹn kàn kọ àwọn nǹkan tẹ́ need kẹ́ fún accountant, ká accountant dẹ̀ get back sí mi. That's all.
Okay ma.
And please, can you check for me? Thank you.
Good afternoon.
Afternoon.
Miss Mojisola Adams, right?
Yeah. What can I do for you?
Láti ọ̀dọ̀ Mr. Bayo, àwọn ọmọ mi sẹ́yìn. Wọ́n ní kí wá deliver appetizer fún yín.
Okay. All right, thank you.
Okay, take care.
All right, you too. Ìwọ lè padà sí ẹnu iṣẹ́ ẹ̀.
Okay ma.
Wow. Hello. Yeah. Oh, perfect. Thank you. Thank you so much. Your house? Uh-huh. Okay. Okay. But But màá ní láti lọ sí ilé kí n lọ change aṣọ mi. Okay, you can send the address. All right, bye.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń kọ́. Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn kí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú.
Hi bro, how are you?
Báwo ni? Ṣé wàá pa? Mi mọ̀ pé òun bọ̀ náà. Ṣé o mọ̀ nǹkan tó máa ṣe fún mi? Kọ́ bá mi wọlé lọ, ṣùgbọ́n.
Anyway, mi ò pẹ́. Please, we need to talk.
Ok, mo ti gbọ́, màá bẹ́ẹ̀ nulẹ̀.
It is very
Àlọ́ ń lọ.
Mo dẹ̀ sọ pé màá wá bẹ́ẹ̀ nulẹ̀.
Àbọ̀ ń bọ̀. Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
Hi. You okay?
You just dey feel fine. You just dey flenjo.
Okay. Ṣáà lè wọnú lẹ́sìn.
You just dey feel fine. You just dey flenjo.
Because mi ò fẹ́ embarrass me.
You just dey gbádùn
Ah, ah, kò sí nǹkan tó jẹ́ orúkọ bẹ́ẹ̀ yẹn lọ. She's my sister. Àbúrò mi ni. Okay?
Wrong turn.
Thanks for the cake and the ice cream.
Ah, come on. It's okay.
You look good. Àbọ̀mọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the feel fine, you the flenjo, ayé lóore flabush. Wé rántí pé ọ̀la. Ọ̀la
Yeah, welcome to my humble abode.
Ẹ káàsán.
Hey bro, please, I need to talk to you right now because mi ò ní pẹ́ máa lọ.
Ṣé èmi lè máa lọ?
No, kò tí tó yẹn now. Mojí, I want you to do me a favor, right? Mo fẹ́ kó lọ sókè, first room to your right, master bedroom mi ni. I just want you to make yourself feel comfortable, okay? Jọ̀ọ́. Hey, kò bá mi gòkè, just use the stairs, okay?
Wá wá wá, kí ló máa ń jẹun lórí ẹ̀ náà? Ṣé o ní pé mo lálejò yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni problem? I need to talk to you. Mo dé tó dé kó máa lọ sí master bedroom.
Mojí, mo fẹ́ kó disregard gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nísàlẹ̀ nísinsìnyí. Yeah, àbúrò mi bó ṣe máa ń ṣe nìyẹn, right? Then mo fẹ́ kó feel comfortable bí n pé ilé ẹ ló wà. As a matter of fact, ilé ẹ ló wà. Hmm? You okay?
Yeah, I'm okay.
Excuse me.
Hello?
Really? Ṣo mọ nǹkan? Set camera ẹ̀ kó fídíò gbogbo ilé ẹ̀ bó ṣe rí. So that a máa lè rí bọ̀bọ̀ yẹn. Ó yá, ó yá. Ṣé ọ̀rẹ́ mi, gbádùn ló wà. All right, all right. Bye bye.
Màá bẹ̀ sọ̀rọ̀ later. Bye.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń bọ̀. You Just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń bọ̀.
Hi.
Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn kí ẹ ò rí fún.
Sure, okay. Huh?
Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yeah. Àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀.
Well, okay. What if
Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀.
I place your hand here
Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
and my hand here,
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀.
and I look into your eyes?
You just dey feel fine, you just dey flenjo.
Kí ló pa wọ́n lẹ́kún?
Ọmọ aláyọ̀ làwa ní gbogbo ọjọ́.
He deserves to die.
Ó ti yé mi, tí Ọlọ́run bá ti fi ọ̀tá èèyàn wọ̀n èèyàn, ó yẹ kéèyàn sá fún ni. You shut your mouth!
I don't want no mess, no rubbish. I want very clean and professional.
Wọ́n ti pọ̀ lẹ́nu sínú ilé. Wọ́n pa ẹni. Ẹ ti dá wàhálà sí alẹ́ nínú. Wàhálà ti wà á máa ti bí ni o.
₦15 million kì í ṣọmọdé owó. So we need to be very prayerful so that gbogbo nǹkan máa lọ sí bá ṣe plan.
Òkè lẹ ṣe ń complain ni pé 350 ṣé kọ́ fún yín 1 cream.
This is my issue and I will handle it the way I like. Mo ti rò pé ọwọ́ kan tí mo bá ti nà kẹ̀ báyìí ó máa gbàbẹ̀ Ẹ wo bọ̀dá, ọ̀rẹ́ yín pè yín lulẹ̀ o.
Ó máa gbàbẹ̀ lọ. I don't understand. Ṣó ní nǹkan tí mo ṣe fún yín ni? Tí bá ṣe yìí, ṣe bẹ́ẹ̀ dẹ̀ máa sọ fún mi pé nǹkan báyìí ló ṣe òrí jẹra. Mo dẹ̀ máa apologize. Majority carries the vote. Àwa méjì ni àṣemọ́. Ìwọ nìkan ṣáà ń sọ pé ìrànlọ́wọ́ wa ń bọ̀ ń bíbá ibi ọkọ̀gàn. Kí ló ṣẹlẹ̀?
Ẹni tó bá jẹ fún òun lára máa ń fún. Bóyá bá wà tí ò bá bọ̀wọ̀ fọ́kọ ẹ̀, àdánwò ni fún. Yàtọ̀ sí pé òun nìkan, ó tún gbin nǹkan burúkú sílẹ̀ fáwọn ọmọ ni.
Daddy, tá a bá mú ìdẹ̀ra wá síbí ìbá everything máa níyànjú.
Sórí tá a bá fi lè kúrò ń bíbà, nǹkan tí a máa fi ojú ìdẹ̀ra hàn, èmi in particular, máa jẹ́ kó yé páyé òpin méjì.
Ó máa gbà. Stop it right there. Kí ló mean pẹ̀lú pé o tí jẹun àbí pé mi ìdáná sílẹ̀ fún ẹ? What do you mean? Òun ló jókòó sí bíbá tó ń ka newspaper. Kò sí nǹkan tó fẹ́ nínú freezer tí ò sí ń bẹ̀ náà. Àtàtà àti tomatoes, everything wà ń bẹ̀. A dẹ̀ ní food stuff sílé. So what are you saying? Ìdílé ló máa kúrò nídìí newspaper yìí tó máa bọ́ sí kitchen tó máa sóúnjẹ fúnra rẹ̀.
You just dey gbádùn ara ẹ̀ àbọ̀ nǹkan náà.
Jí. Ó lè ṣe bí nǹkan ò gbádùn ẹ̀. What's that?
Wrong turn.
Ṣé mo kọ́ tí mo rántí ń sìn? Ìgbà tí mo porúkọ mi.
Do not make it wrong turn.
Come on.
Àbọ̀mọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the feel fine, you the flenjo, ayé lóore flabush. Wé rántí pé ọ̀la.
Ibi yàrá ìṣe fine.
Kíláàsì.
Kí ló ṣe?
Kí ló dé tó sáré?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló wá ṣe? Kí ni ẹ? Kí ló mú dání ẹ?
Kí ló gbé Kí ló ṣẹlẹ̀?
Ogun kí ló lò?
Ogun ni. Àṣewọ̀ òrí tẹ́lẹ̀ ní mọ̀ kémi wà nínú bathroom. Àhẹ́, ìwọ náà ló ń bọ̀ yìí. Ọ̀rẹ́ mi, ó pé hot.
Ó lọ
Ó fẹ́ lọ pa bọ̀bọ́ yẹn. Ah, ní ah! Ìwọ ò lè fẹ́ kí o máa dé Virgin Mary. Ṣé kò dùn mọ̀ ṣe ìwọ kọ́ ló blush yìí?
Owó fún ẹ̀ ìdúró náà, ẹ má jẹ́ ká gbàgbé ogun wo ni bọ̀bọ́ yẹn?
Ìyẹn tó ní ogun olúlo yẹn náà.
Àbí manpower ló lò?
Bóyá ó lè fẹ́, bóyá sùúrù
Bọ̀ náà, bọ̀ kí ló tó wá sáré?
Ó look suspicious.
Nínú ọbẹ̀ ẹja wò ṣó kó tó. Ẹ wo nígbà gangan mi fẹ́ wò.
Ẹ dúró Nàìjíríà ní wọ́n kì í fídíò yẹn. Ara mi ò balẹ̀ pẹ̀lú tí bọ̀bọ̀ yẹn lò yìí.
Pẹ̀lú
Kí ló ń sáré? Bóyá ẹ kí ló ń sáré?
Jẹ́ ká lè ṣàlè zoom ẹ̀ka tí rí orúkọ wọn satisfied. Ṣé ìwọ ò fi wà satisfied? Kì í ṣe bẹ́ẹ̀ pé mi ò pé mi ò ojú
Ogún náà nìyẹn.
Strange.
Tó bá ti fẹ́ ṣe pé ó fẹ́ gbé nǹkan rà, ó máa ń àwọn oògùn inú wọn ábà yẹn ló máa lò.
Bá dẹ̀ jẹ́ sex protection àbí kí ló máa ń pè é?
After sex, yeah.
After. Kí ló lè lò? But ẹgbàgbé kí ló lè lò bọ́ ìyá sọ. Ìwọ náà kò ṣe ṣe. Kí ló lè lò yẹn a máa máa rò létà. Ṣé wọ́n ṣáà ti lò nǹkan? Ṣé òun ti lò nǹkan ṣá lẹ́yìn tẹ̀ ṣe tán?
Ó ga fún ẹ o. Ó ga fún ẹ gidi gan ni. At your age. Níbi táyé lajúdé yìí, olóní unprotected sex. I am highly disappointed in you. Ṣàgbà lọ́wọ́ mi.
Wọ́n ló mọ̀. O ṣé.
Àlọ́ lọ, àbọ̀ ń bọ̀. Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń gọ́nà. Wrong turn. Do not make it wrong turn. Àbọ̀nbọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the fly, you the flenjo, ayé lórí flabush. Wé rántí pé ọ̀la ọ̀làjú òní lọ. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀. Mẹ́ta tó pẹ́ kíkọ́ lójú náà, kúkú ń tó yo, ọ̀rọ̀ akẹ́sàn. Anything you sow, you will reap. Wrong turn, make I no make wrong turn.
Stop it. No, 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 no. Stop me ò like I'm not in the mood. Mi ò fi mí sílẹ̀. Oh, stop it. Mi ò fẹ́. Oh, fi mí sílẹ̀. Oh, kì í gbọ́ràn o. Stop it now. Stop it. Ah! Stop it. Kó kúrò lọ́wájú mi jàre. Ah, kí ló dé? Ah.
Sórí Mojísọ́lá, tí mi bá bá ẹ sọ̀rọ̀, màá jẹ́ ìyá òṣì. Sórí bó ṣe wà pẹ̀lú mi láti ẹ̀ǹkan, inú mi ò dùn rárá rárá.
Because ìwọ nìkan kọ́ ló wà ní ayé náà, gbogbo ìgbà náà fi wá ń fẹjọ́ ẹ̀sùn. Lọ́kọ ẹ fi ń report ẹ, o make boy yẹn happy just for once. Wá wo bí tó bá jẹ́ mi ni mo bí ẹ lọ́mọ o. I want from henceforth látàlẹ́ yìí, mo fẹ́ máa gbọ́ positive results and positive reports. Ṣọ́rọ̀ mi yẹ ẹ́ sìn.
Mo ti gbọ́ mọ́mì.
Kọ́kọ́ ẹ sọ fún mi fúnra rẹ̀ pé àmọ́ mi ẹ ṣé gan ma o, mo dúpẹ́ o, fúnra rẹ̀ gan ló wá pè mí. That's what I want to hear. You cannot be starving him. He's not just a random person, he's your husband, my dear. Kan tí mo fẹ́ gbọ́ nìyẹn o.
Mo ti gbọ́ mà.
O ti gbọ́ lọ fẹ́ máa ṣe pé kò gbọ́, o máa gbọ́, o máa gbà, o máa mú ṣe. Ṣó ti yẹ ẹ́ sìn?
Mo ti gbọ́ mọ́mì.
Ọlọ́run á jí wa rè.
Àmì ó dàárọ̀ mà. Yes ma.
Ọlọ́run á tẹ̀lé ẹ. Ọmọ wa kò tiẹ̀ ṣáà di pa ṣáà ní tinú ló máa ṣe. Tèmi ló máa ṣe o. O lè ṣe tinú ẹ̀ kò ní nǹkan kan nú tó fẹ́ ṣe rárá.
Good afternoon. Mo ti pè é. Òun ló dẹ̀ sọ fún mi pé o wà nínú ilé pé kí n wọlé.
Hello. But next time, ó yẹ kó lè wọnú ojú mi kó bá mi sọ̀rọ̀. Yeah, obìnrin ni obìnrin ni mí. Why are you scared? Anyways, mo like ẹ gidi gan. Yeah, mo like bẹ́ẹ̀ máa ń pe combination ẹ̀. O mọra mú. And you are beautiful as well. But can I advise you?
You're free.
Ṣé o mọ̀ pé I ṣe wà okay?
Bímpé, ó dà ń pé máa gba kí ilé mi lọ́wọ́ ẹ̀. Pẹ̀lú ìwà burúkú yìí tó yẹ pé anytime tó bá ń wọ̀ ẹ̀ wá kàn máa barging, right? Sweetheart, má bínú jàre, mo ń try láti park mọ́tò ẹ̀, má bínú pé mo pẹ́.
It's okay, darling.
Sure, okay.
Yeah, fine.
Okay, why not? Jẹ́ ká lọ sókè kó lọ relax ní master bedroom. Let's just relax and.
Eh, no problem, darling.
Mojísọ́lá mi, gbogbo ìgbà ni mo máa ń gbádùn ẹ ṣá. You're so sweet.
You're sweet too. Oh, tired.
Ó jọ bí kò má tired. Ṣé wàá pa?
Yeah, mo wà okay.
Ṣọ́ọ̀pù wà okay. Yeah, ṣé wàá lọ freshen up?
Okay. Ah, ó ti rẹ̀ mí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ my dear.
Wrong turn.
Mojísọ́lá mi.
Do not make it wrong turn.
Mojísọ́lá mi.
Àbọ̀mọ̀
Yes, baby.
aláìgbọràn àmọ́ sákìjọkúyọ.
Ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ o.
Ah.
Fine, you the flenjo, ayé lóore flabush.
Okay, mo ń gbọ́.
Wé rántí pé ọ̀la. Ọ̀làjú òní lọ. You just dey feel fine. You just dey flenjo. You just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey feel fine. You just dey flenjo. You just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey flenjo. You just dey gbádùn ara ẹ̀.
Picture tí mo send sí ní WhatsApp rẹ̀.
Picture tó send yẹn, mo rí picture yẹn, but àwọn tó ní HIV ló ń lo oògùn tó send sí mi.
Oh my God. You are just too funny. Gbogbo nǹkan kan nìyẹn máa fi ń ṣeré o. That is a big one, a big joke. Má fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré náà. HIV. Ọ̀hún, ó tóbi, má fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré.
My dear, mi ò ṣeré. Tó bá jẹ́ wípé ti picture tó send sí mi ni, I repeat, àwọn tó ní HIV ló ń lo rẹ̀.
No. Sórí ẹni tí mò ń sọ̀rọ̀ nípa yìí, Báyọ̀, is handsome, ó dẹ̀ look healthy. Kò jọ èèyàn tí orí fọ́ ká tó wá sọ pé HIV, no.
Ah, my dear, for the fact wípé ẹni tó ń lògùn yẹn look healthy, ó ń take care ẹni now, ìyẹn ò mean pé kò ní HIV. Even now, I'm scared because you have to go for the test too.
Mojísọ́lá, I'm deeply sorry. Má bínú sí mi. Okay, can I make a promise? Mi ò ní ever report ẹ fún mọ́mí mọ́. Because mo mọ̀ pé nítorí pé mo report ẹ fún mọ́mísí ni ó ṣe ń bring up different kind of attitude. You know I love you, and you know I would do anything just for you. I understand you 100%. I mean, ṣebí mi lọ́kọ ẹ. Ah, mi ò lè mọ ẹ́ tì. Tó o bá dẹ̀ sọ fún mi the exact reason why you have been acting up. Mo mọ̀ pé nítorí pé mo report ẹ fún mọ́mísí ni, and mọ́mísí had called to scold you. But promise you on this, it will never repeat itself again. I'm sorry.
Okay.
I love you.
Wọ́n sọ wípé èèyàn tó bá ní HIV ni wọ́n máa ń recommend oògùn yẹn fún. Ṣó wá lè jẹ́ wípé Báyọ̀ ní HIV, ó dẹ̀ mọ̀, ó dẹ̀ bá mi nájọṣepọ̀ láì protect ara ẹ̀? Oh no. Oh my God. Ah, ṣó possible ṣá? Kó má lọ jẹ́ pé nǹkan tí mò ń rò ni o. Ah, mo ní láti tètè lọ rí doctor.
Hey. So, I'm positive.
Madam, it's still not your death certificate. Àrùn pọ̀ lóríṣiríṣi tó ń yára pààyàn ju HIV lọ. Ṣé rí, àwọn àrùn kan wà tó bá mú ẹ̀dá láàárọ̀, ẹ̀dá náà ò lè di alẹ́. You still have wider chance to live long. Ẹ kò ní láti wà strict pẹ̀lú diet yín àti àwọn oògùn tó máa ń fún yín. Ẹ má kì í, kò sí nǹkan tí ẹni tó normal ń ṣe tẹ́yin náà lè ṣe. Ìmọ̀ sáyẹ́ǹsì ti tẹ̀síwájú, ẹ lè bímọ, ẹ lè bá ọkọ yín lájọṣepọ̀, ẹ lè live a normal life. Ṣé gbọ́, ẹ má kì í. Nǹkan tí ẹ kò ní láti ṣe fún mi ni pé ẹ máa láti jẹ́ kí àwọn daddy náà wá ṣe test.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́.
Ẹ máa ní láti jẹ́ kó wá ṣe test at least to know his status.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn kí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yìí. Àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀, àlọ́ àtàbọ̀.
Má bínú sí mi. Ó yẹ kó mọ̀ pé ìfẹ́ ẹ̀ náà máa ń pa mí bí ọtí. Àmọ́ kàn dàbí ẹni pé kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe níwájú ẹ̀. Àmọ́ gbogbo bóyá ti fẹ́ kí n ṣe become a changed person. You know I work so hard to be that man you want me to be. And I promise you, I will never stop trying. Títí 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 ìfẹ́ mi máa fi jọba lọ́kàn ẹ̀. I love you so much. Mojísọ́lá, I know this may be very weird. Torí kò ń ṣe nǹkan tí mo máa ń ṣe. Àmọ́ mo máa fẹ́ kọrin kan fún ẹ. I can't just stop thinking about you, my love. Bó jẹ́ lálẹ́, bó jẹ́ lọ́sàn-án, bó ṣe lówùrọ̀. I can't just stop thinking about you, my love. I know I do not have the best voice, and that may not actually sound right to you. Mo kàn fẹ́ kó mú àwọn ọ̀rọ̀ inú orin náà and just make them yours. Mo máa change. I promise you. And kó dẹ̀ lè mọ̀ pé mo ti fẹ́ change pátápátá di irú ọkọ tó really fẹ́.
Wrong turn. Do not make a wrong turn. Àbọ̀nbọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the fífáì, you the flenjo, ayé lóore flabush.
Who is there? Hello? Oh, hi. How are you?
I'm here to see your brother.
My brother? I'm sorry, he's not around.
This is urgent. It's a matter of life and death. I need to see him right now.
Oh. I got you. You guys are seeing? Oh, he had sex with you and you contacted HIV. Come on. Ó kàn jẹ́ ẹni tí ò mójú tí ò mọ́ra ni. Mo fojú bá ẹ sọ. Mo fìwà bá ẹ sọ. But you thought I hate you. Hello, mi ò hate ẹ. But ò mójú. I'm sorry about that anyway.
Wrong turn. Do not make a wrong turn. Àbọ̀nbọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the fífáì, you the flenjo, ayé lóore flabush. Wé rántí pé ọ̀la ọ̀làjú òní lọ.
So, Abasha.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fòníṣẹ́.
Welcome, Jerry. Hey, hey, Kido. Báwo ni?
You just dey feel fine, you just dey flenjo, you just dey.
You good? No, Jerry.
Ṣó ti já wèrè ni? Ṣó ti já wèrè ni? Àbí ayé bọ̀bọ́ yìí máa ti bàjẹ́ kẹ́? Ó mọ̀ọ́mọ̀ ni. Ó ti mọ̀ fúnra rẹ̀ wípé o ní HIV. Ó wá bá mi ní àjọṣepọ̀. Ha! Báyọ̀, wàá gbà. Sórí nínú ìlú tàwa yìí, máa jẹ́ kó yí ẹ. Wò ó, máa fi ayé, ṣé o mọ̀ nǹkan tó jẹ́ ayé, máa fi wọ̀n ẹ́. Báyọ̀, Báyọ̀.
Báyọ̀! Báyọ̀! Hello. Shush your mouth. I like you. You are very young. And you still have a long way to go. Oh, Dítí. O gbọ́ nǹkan tí lady yẹn sọ. That she's infected with HIV virus. Ah! Shush your mouth. Why? Ah. O gbọ́ now. Now, young lady, you are pretty. And I can see you have a long way to go. So now can you leave? Ask me again.
Me. Hmm? Please, can I get transport? I'm coming, hold on.
I'm sorry, but this place is not home.
I advise you tell your husband.
No, I'm not restless. No. Alright. Mo ti already sọ fún ẹ. This is my own little contribution to the new theory that was just propounded. Ìgbà tí mo dẹ̀ ti rí online pé we can all submit, I mean, even if it's just a keynote for a thesis. And mo ṣe decide láti write up something. Yeah, you know I would not throw away my face when I see such opportunity. We have to involve a lot of knowledge here. But mo fẹ́ conclude it's about 90% gone. Yeah, it's something that girl child. All right, let me call you back. My darling. Kí ló ń ṣẹlẹ̀? My darling, kí ló ń ṣẹlẹ̀? Confession. Mo ń gbọ́.
Kò kí n ṣe wípé mo kì í ṣọkọ gidi. Kò dẹ̀ kí n ṣe wípé ó wù mí kí n máa kanra mọ́ ẹ all the time. But everything about my life has been planned láti secondary school. Nígbà tí mo sọ fáwọn òbí mi wípé science class ni mo fẹ́ lọ, wọ́n ní rárá o, pé art class ni kí n lọ. Nígbà tí mo tún fẹ́ wọ yunifásítì, wọ́n tún sọ fún mi pé biz admin ni kí n lọ ṣe. Láì mọ̀ wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọ́n fẹ́ kí n take up business daddy mi. Nǹkan tí mo tún wá rò wípé ó lè jẹ́ escape route fún mi, òun ni marriage mi. Wọ́n tún gbé wọdé, wọ́n tún ní dandan, ìwọ ni kí n fẹ́. Mi ò dẹ̀ gbà rárá sí wọn lẹ́nu láti fẹ́ ẹ. Àmọ́ wọ́n sọ fún mi wípé kí nǹkan tiẹ̀ ṣe marriage mi, pé tá bá ti marry tán, pé o máa travel, o máa lọ ṣe course kan for 5 years. Ìwọ rí lẹ́nu, ó lọ síbi kankan. And life has been so boring to me. I tried to make up. But unfortunately, I took a wrong turn.
Parẹ́ yóò pọ́kọ́, bí ó parẹ́ yóò pọ́kọ́. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ́kọ́ dandan o. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never make a right turn, rather she will make a wrong turn. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Oh, eh. Wọ́n dẹ̀ ń bá ẹ̀ sọ òyìnrín fọ́nrán òun fọ́nrán. Ajá tí ó sọnù kò ní bọ́ fèrè ọlọ́dẹ. Bọ́n bá ń blow whistle yẹn offside. Àánú ṣe mí o, ìyàwó lé. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Fìwà jọ̀gà níyàn mi ò nílò lọ́nà. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Ẹ ń ṣe ṣìnà o, màmá jáde. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ̀kọ́ ni o, dandan. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never make a right turn and a wrong turn. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Ní South Central. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bọ́rọ̀ mi ò ìyàwó lé, ìyàwó lé oníṣìná. Bí ó parẹ́ yóò pọ́kọ́, bí ó parẹ́ yóò pọ́kọ́. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ́kọ́ dandan o. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never make a right turn, rather she will make a wrong turn. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Oh, eh. Wọ́n dẹ̀ ń bá ẹ̀ sọ òyìnrín fọ́nrán òun fọ́nrán. Ajá tí ó sọnù kò ní bọ́ fèrè ọlọ́dẹ. Bọ́n bá ń blow whistle yẹn offside. Àánú ṣe mí o, ìyàwó lé. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Fìwà jọ̀gà níyàn mi ò nílò lọ́nà. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Ẹ ń ṣe ṣìnà o, màmá jáde. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ̀kọ́ ni o, dandan. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never make a right turn and a wrong turn.
Food is ready.
Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Ní South Central. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bọ́rọ̀ mi ò ìyàwó lé, ìyàwó lé oníṣìná bí ó parẹ́.
O tí ì sàn ẹ̀jẹ̀. Wo bí orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọ̀. Bá wí fọmọ ẹni a gbọ́. Mo wí wí wí, mo ké ké ké. Mo ṣàlọ́ ṣàlọ́, mo fara sọ, mo fojú sọ, mo fọ ẹnu sọ báyìí. Kò jẹ́ yí ẹ. Ìwọ rè láyé ẹ báyìí o. Ṣó ti ríra ẹ? Kò ti ráyé ara ẹ lóde. Kí ló fẹ́ ṣe lọ́dọ̀ mi? Ilé ọkọ ọmọ lọmọ ń gbé. Wàá padà lọ sọ́dọ̀ ọkọ ẹ lọ sẹ́ẹ̀tù àmì kébìlì. Tó bá wọ̀ fún ẹ jíjọ wà, tí ẹ bá dẹ̀ wọ̀ fún ìyẹn ò dẹ̀ kàn mí mọ̀ wọ́n lónìí yẹn.
Màmí ẹ jọ̀ọ́.
Kí n jọ fún kí ni? Lẹ́yìn tó ti fara káṣá, oníkémi máa jọ àgbọ̀ndà tí mo fẹ́ fi jọ. Kò sí tí ẹ fi jọ mọ́. Ó tọrọ mo sọ fún ẹ.
Ẹ ṣàánú mi.
Èmi á ṣàánú ẹbí tó máa lọ́pọ̀. Ẹ́ ó ṣàmọ condition tó wà. Ó mọ bóyá ṣe rẹ sí. Kémi jọ. Mi lè jọ mọ́ o.
Màmí ẹ jọ̀ọ́.
Wo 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 ọmọ gbogbo wà lẹ́sẹ̀ mi o. Ó dẹ̀ mọ condition ẹ̀ má infect ẹ̀. Torí tọ́lọ́wọ́n ọba má kó sì bá mi. Mi sì ẹ̀fẹ̀ banújẹ́.
Màmí ẹ jọ̀ọ́.
Má fọ ọkọ mi o.
Màmí ẹ jọ̀ọ́.
Má fọ ọkọ mi, mò ń sọ fún ẹ o.
Màmí.
Ṣé ò tí ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ má wù kọ́ sí mi lẹ́nu o.
Mami, ẹ jọ̀ọ́.
Ṣàánú mi, má bà tèmi jẹ́ mọ́ mi. Torí mi ò fi ewé mi fi ṣòfò. Òun ni ò ṣe bàjẹ́ fún mi. Ṣé ò ń lo oògùn ẹ̀? Michael Jackson ń lò l'Amẹ́ríkà, ó yìí wà láyé o láti bí 30 something years tá a ti ń gbọ́ o. Má lo oògùn ẹ o, ṣó tí ló tè ní. Sún kúrò wájú mi bọ́. Sún kúrò wájú mi bọ́ yẹn sọ́fà yẹn.
Mami, ẹ jọ̀ọ́.
Kúrò wájú mi. Ṣo fẹ́ kó tiẹ̀ bá mi ní kó ṣì lọ. Màá lù ẹ́ bolẹ̀ o.
Ah, mami.
Jáde nínú ilé mi sẹ̀. O wúlò fèrò tọ̀, wúlò fèrò èmi.
Wọ́n dẹ̀ ń bá ẹ̀ sọ òyìnrín fọ́nrán òun fọ́nrán.
Táwa ní ilé tó ń jẹ fún mi. Lọ́jọ́ fẹ́ tọ̀ síbí.
Ajá tó sọnù kò ní gbọ́ kò lọ́dẹ̀.
Yóò lọ bàbá tiẹ̀ lọ.
Wọ́n bá ń blow whistle yẹn offside.
Olóṣì. Tí bá
Àánú ṣe mí o, ìyàwó lé. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Fìwà jọ̀gà níyàn mi ò nílò lọ́nà. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Ẹ ṣe ṣìnà o, màmá jáde. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ̀kọ́ ni o, dandan. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never.
My dear, see, mo mọ̀ pé situation tó wà ń sìn, it's a very difficult one. Mo mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ tó lè comfort ẹ, but mo fẹ́ kó nígbàgbọ́ nínú ara ẹ pé no matter what the situation might be, any situation bí wọ́n bá tí wọ́n bá bá rẹ̀ ní ayé yìí, kí wọ́n máa ṣe nígbàgbọ́ nínú Ọlọ́run. Torí Allah Furqan tó ń fúnni lọ́kàn balẹ̀, ó máa fi ẹ́ lọ́kàn balẹ̀. Mo fẹ́ kó nígbàgbọ́ nínú alẹ́. I want you láti lo rẹ̀ as an advocate fún àwọn ẹlòmíì tó wà ń tà. Torí ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ìwọ kọ́ ló máa jẹ́ àkọ́kọ́, and you are not going to be the last person. But you can use yourself for other people. You can be an instrument fún other people láti lè learn from so that àwọn kò ní ṣerú mistake yẹn mọ́. You have to find that inner peace. Ọlọ́run á dẹ̀ fi ẹ́ lọ́kàn balẹ̀. Ọlọ́run á dúró tì ẹ́. Ọlọ́run á kó ẹ ní ọ̀nà tó máa gbà. Má lose hope o. Nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ṣó ti gbọ́? Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Alikoyum, Ọlọ́run bá tún ṣètò gbogbo nǹkan, á ṣe gbogbo ẹ̀ fún ẹ, á dúró tì ẹ́, á tọ́ ẹ sọ́nà bó ṣe máa ṣe. Ṣó ti gbọ́? It is okay. It is not the end of the road. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́. Ó yá, màá bọ̀, jẹ́ ká máa lọ ní èmi á drive ẹ, ṣùgbọ́n màá drive.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gbọ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gbọ́. Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn kí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú.
Ẹwà dákun, bó ló ti dé àyìn? Ta lójúwe àyìn fún?
Ẹ má worry nípa mo yẹ débi báyìí.
Can someone tell me what is going on here?
Ẹ̀yin ẹ wo ọ̀gá wa lélẹ̀.
Daddy, ọ̀gá kí ni? Kò yé mi, ọ̀gá ta ni? Ẹ̀yin onílé ọlọ́nà, ọ̀gá ta níbo?
Ta ló nílé ọlọ́nà? Ta ló nílé ọlọ́nà ẹ́?
Who is this nuisance? What's this thing doing in my house?
Daddy, ẹ wò, mo ò lè stand here kí méjì máa sọ trash sí mi náà. Kí ni gbogbo eléyìí náà?
Ẹ wo ẹ̀yin, ẹ má jẹ́ ó pàkúta sí ohun tí ẹ̀yin bá wa òjé ń tẹ́ bá fẹ́ ní kókó kí n tẹ̀lé yín lọ nínú ilé mi.
Shush it! Ṣé tí bá tẹ̀ wò ó pé mo fẹ́ ṣàánú àwọn tálákà kan, wọ́n wá ní pé kí n kó gbogbo family ẹyọ kan jọ. Tí bá tẹ̀ tí wá wò ó pé mo fẹ́ kó family jọ, is it this ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí ni mo fẹ́ gbà sílé mi? Báwo ló tiẹ̀ ṣe fẹ́ lẹ́kọ̀ọ́ gbà tó yẹ pé àtìyá àti bàbá wọn ò lẹ́kọ̀ọ́? Báwo ló yẹ fẹ́ instill discipline sínú ọmọ wọn? Tí n bá fi lè yọjú tí kinní ìbá tún ṣì wà ń bí báyìí, you're done.
Ìrítorí mi.
That's all I'm giving you.
Oh, Àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀. Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń gọ́nà. Wrong turn, do not make it wrong turn. Àbọ̀nbọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the feel fine, you the flenjo, ayé lórin flabush. Wé rántí pé ọ̀la, ọ̀la ju òní lọ. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́.